Ẹ wo ohun tí Mákindé ṣe fún ìyá ìbejì yìí àtàwọn ọmọ ẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dóòlà obìnrin kan pẹ̀lú àwọn ìbejì tó bí níbi tí wọ́n ti ń sùn lẹ́gbẹ̀ẹ́ títì káàkiri. Àwọn ikọ̀ tó gbé ìgbésẹ̀ yìí, èyí tí kọmíṣánná fọ́rọ̀ àwọn obìnrin Ọ̀nàrẹ́bù Tóyìn Balógun léwájú wọn, ni wọ́n ní ohun tí àwọn ṣe yìí wà níbàámu pẹ̀lú àfojúsùn gómìnà Ṣèyí Mákindé láti mú ìdẹ̀rùn bá àwọn tó ní irú ìpèníjà báyìí nígboro, àti pé ìjọba ní i lọ́kàn láti tún ṣe ọ̀pọ̀ oore báyìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn èèyàn ló rí ọmọbìnrin náà níbi tó ń sùn kiri ìgboro pẹ̀lú àwọn ìbejì rẹ̀, tí ìwádìí sì fi hàn pé àwọn ọmọ yìí kò tí ì bẹ̀rẹ̀ iléèwé. Abilékọ Balógun, ẹni tó fọ̀rọ̀ wá obìnrin náà lẹ́nu wò, sọ pé òun ti fìgbà kan kọ́ nípa iṣẹ́ oníròyìn rí ní yunifásitì ti ilẹ̀ Nàìjíríà tó wà ní Nsukka kó tó di pé òbírí ayé yí òun lágbòdà síná. Ṣáájú ìyẹn, láti bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn ni kọmíṣánná ti sọ fún àwọn òṣìṣẹ́ abẹ́ ẹ̀ lọ́fíìsì pé kí wọ́n máa tọpasẹ̀ obìnrin yìí kó tóó di pé wọ́n rí i, ṣùgbọ́n bó ṣe mọ̀ pé wọ́n ń wá òun ló tún yí ibi tó ń sùn sí padà. Ẹnìkan láláròyé gbọ́ pé ó rí ìyá àbejì yìí ládùúgbò Jẹ́ríkò nìbàdàn tó sì ta kọmíṣánná lólobó tí wọ́n fi lọ gbé obìnrin náà pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Wọ́n gbé obìnrin náà lọ sílé ìwòsàn kan báyìí fún ìtọ́jú níbi tó wà lọ́wọ́lọ́wọ́ títí tá a fi parí àkójọ ìròyìn yìí. Bákan náà ni wọ́n ti kó àwọn ìbejì náà lọ síbi tí wọn yóò ti tọ́jú àwọn náà tí wọn yóò sì lè rán wọn níléèwé. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.